Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin obìnrin Naija, kí ló dé táyé wá rí báyìí? A ní bẹ̀rù Ọlọ́run rárá. A ní ìbẹ̀rù Ọlọ́run. And àìníbẹ̀rù Ọlọ́run wa, ó ń kó bá àwọn ọmọ tá à ń bí. Because I don't get it. Why would any woman prevent the father from seeing their children? Why? Ọmọ yẹn, ẹ̀yin méjèèjì lẹ ní. Why will you stop the father from having access to their children? If you have any issue, if you have any problem, sort it out. Don't involve the children. Why would Nigerian women especially, why does she man use the children as a weapon to deal with their father? Why? Kí ló dé tẹ́ fi máa ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tí ò sí ìbẹ̀rù Ọlọ́run kankan? The only reason that a woman can prevent the father from seeing the children or from having access to the children is tá bá rí i pé father yẹn ó molest àwọn ọmọ yẹn àbí ó harass àwọn ọmọ yẹn, tó dẹ̀ jẹ́ wípé police máa get involved, ìjọba máa get involved. But other than that, why would any woman, why is it that it's always Nigerian women? Why? Why? For whatever reason, a kì í gbà kàtà lọ́wọ́ akitì. Ẹnìkan ò gbúdọ̀ gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ẹni. Ọmọ tẹ́ ẹ mọ̀ wípé the father has input nínú life ẹ̀, tẹ́ mọ̀ wípé blood bàbá àti ọmọ ni, blood ẹ̀yin àti bàbá ni, why tí ẹ ò ṣe tó jẹ́ pé ẹ̀mí inú yín, ẹ̀mí bàjẹ́bàjẹ́, ẹ̀mí polúkúmuṣu tó ń gbé nínú yín will always spring up anytime? Why tó jẹ́ pé you guys, you women, some of you are heartless, ruthless. Some of you are bad, wicked. Why? For whatever reason, why would you prevent the man from seeing the children? Why would you stop the man from seeing the children? Some of you will even tell the children pé bàbá wọn, pé the father is dead. Why? Why are you like that, Nigerian women? Why are you like that? Why tẹ́ ṣe rí bẹ́ẹ̀? Ó ti wá sọ mọ́ yín lára tó jẹ́ pé kò sí tribe, kò síbi tẹ́ ẹ̀ ti lè ṣe. Kò síbi tẹ́ ẹ̀ ti lè ṣe. Nǹkan tí ò yé yín ni pé some men rather die, eh? They rather die than not having access to their children. That's what you don't understand. I'm telling you, wọ́n á kú àbí kán ba ayé ẹ jẹ́ or kán destroy ìgbésí ayé ẹ than not having access to their children. Why would you do that? Why tẹ ṣe wà heartless? Why tẹ ṣe rí bẹ́ẹ̀? Why tí ó ṣe sẹ́mi Ọlọ́run nínú yín? Why tẹ ṣe ń ba ayé àwọn ọmọ yín jẹ́? Why tẹ ṣe máa ń feel wípé you must use the children as a weapon to punish their father? Even when people can see pé bàbá wọn dá. Why are you like that? Why, Nigerian women, why are you like this? Kí ló dé tẹ ṣe rí bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín, tí ọkọ bá ti fẹ́ yín báyìí, táyé ẹ bá ti ń da tẹ́lẹ̀, ibi tí ayé ẹ da dé kó tó fẹ́ yín, ibẹ̀ láyé ẹ máa wà stagnant sí. Ọkọ yẹn ò ní ní ìlọsíwájú, kò ní ní sẹ́yìn. Ìjọ́ tẹ bá ti kẹ́sẹ̀ burúkú, ẹsẹ̀ dagboru yín sínú ilé ẹ̀ pẹ̀lú ẹ̀ náà, wọ́n á dẹ̀ máa move on pẹ̀lú yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, tí ọkọ bá ti fẹ́ yín báyìí, ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run kó jẹ́ kọ́kọ́ ti ṣe oríire, kó ti gbé nǹkan rẹ̀ ṣe kó tó fẹ́ yín ni. Tó bá ti fẹ́ yín báyìí, the moment tó bá ti fẹ́ yín, the moment you walk into the life of the man, the man becomes stagnant, stand still. Everything tó ti ní sẹ́yìn ló máa ní. Everything tó ti ní sẹ́yìn, ah, ẹ má jẹ́ kí n sọ àwọn very strong words tó kọ́ máa lọ block ẹ lórí Facebook. Everything, ẹ jẹ́ ra máa sọ Yorùbá mi. Everything tó ti ní sẹ́yìn, òun ló máa kó ibi tó táyé ẹ dé kó tó fẹ́yìn, ibẹ̀ náà láyé ẹ máa remain, kò ní lọ síwájú àfi tó bá tún máa padà lọ sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ó dà pé ẹ̀mí bàjẹ́ wà nínú yín. Tẹ́ bá ti wọnú ilé ọkùnrin báyìí, ayé ọkùnrin yẹn tó bá ti ń da tẹ́lẹ̀, ayé ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, ó bẹ̀rẹ̀ sí ní pé yín kéke. The moment ẹ bá ti ń bímọ báyìí, lọkùnrin yẹn máa máa regret pé kí ló dé tóun kúkú fẹ́ yàwó. The other time I met one of my brothers, And he was telling me wípé, mo ní a ò marry ni. Ó lóun ti bímọ méje, ó lóun ò fẹ́ yàwó mọ́. Mo ní kí ló dé? Ó ní kí n wo nǹkan tọ́lọ́run gbélé òun lọ́wọ́, ohun tóun bá fẹ́ yàwó láyé òun máa bàjẹ́. Why is it like that? Why tẹ́yìn Nigerian women ṣe rí bẹ́ẹ̀? Why tẹ́ ṣe rí bẹ́ẹ̀ yẹn? Tọkùnrin bá fẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ìgbésí ayé ẹ̀ máa wà stagnant ni. Ibi tí ó ṣe oríire dé ló máa wà. Kò ní ní time, kò ní lè ronú láti move forward. Ẹ tún máa mú ọmọ ẹ, ìmí tí ò bá gba ọmọ lọ́wọ́ ọkọ á máa fi ọmọ ṣe àgbàná fún ọkọ. Ẹ wá fi ọkọ sọ ọmọ di prisoner, especially bàbá tẹ bá fìpò láìkọ ọmọ, ẹ fi ọmọ yẹn máa fìtìnà tí ẹ fi ọmọ ṣe prisoner. Èyí tí ò bá fi ọmọ ṣe, ẹ fi ọmọ sọ di prisoner. Èyí tí ò bá jẹ́ ọmọ sọ fọmọ sọ di prisoner, ẹ máa ti ọmọ sí láti máa jẹ́ pé kẹ́ lè drain ẹ̀ so that you will not have extra to do other things, other beautiful things nínú life ẹ. Ẹ fẹ́ jẹ́ pé gbogbo nǹkan tó ná, torí pé ẹ ti bímọ fún, gbogbo ẹ̀ orí yín ni kó máa ná sí pẹ̀lú ọmọ yín. Olórí burúkú lọ̀pọ̀lọpọ̀ nu yín, ẹ má bínú. Lobìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, akóṣìbérò lobìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ fi rí báyìí? Kí ló dé tẹ́ fi rí báyìí tẹ́ fi lẹ́mìí Ọlọ́run nínú? Kí ló dé tí Ọlọ́run ò gbé nínú yín? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ dẹ̀ bímọ ọkùnrin, àwọn ọmọ yín dẹ̀ ń dàgbà. N tẹ́ ń ṣe fún àwọn ọkọ yín, n tẹ́ ń ṣe fún àwọn bàbá ọmọ yín, wọ́n máa ṣe padà fún yín. Àwọn wọ́n máa ṣe padà fáwọn ọmọ yín. Àwọn ọmọ yín máa gbogbo ègbìn ìkà tẹ́ ń gbìn sílẹ̀, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀, wọ́n máa ká ń bẹ̀, wọ́n á jẹ́ dọ́gbadọ́gba kápá. Ẹ da ọ̀pọ̀lọpọ̀ nu yín, ẹ burú. Awọ̀lú kínú ayé ọkùnrin bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ nu yín. Awọlé ayé ọkùnrin kílé ayé ọkùnrin dàrú lọ́pọ̀lọpọ̀ nu yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ tún máa fi family yín àti ìyá yín, ẹ tún máa fi bá ọkùnrin jà, ẹ fi balẹ̀ ayé ọkùnrin jẹ́. Ẹ ti burú jù. Ọ̀pọ̀lọpọ̀ yín Nigerian women, ẹ ti burú jù. Honestly, gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá ní kán lọ gan, Haúsá gan ló yẹ kó yẹra fún wa, torí pé ẹ ní rí Haúsá obìnrin kó ṣe gbogbo àwọn nǹkan tí ẹ̀yin tó kù yìí tẹ̀ ń ṣe fún ọkọ yín. Ẹ ní rí Haúsá obìnrin kó ṣe fọ́kọ wọn. Mo wà láàrin wọn díẹ̀. Ẹ ní rí Haúsá obìnrin, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ ní rí Haúsá obìnrin kó ṣe fọ́kọ wọn. Ṣe bá ń rí lórí social media? Ìjọ wo lẹ rí Haúsá ọkùnrin tó wá ṣe yànyànyà, Haúsá obìnrin tó wá ṣe yànyànyànyànyà rí lórí social media? Ìjọ wo lẹ rí wọn tó wá ṣe orí burúkú tí gbogbo àwọn ẹlòmíín ṣe rí? Ibi tí ẹ bá fi wọ́n sí, ìwọ̀nba nǹkan tọkọ wọn bá lágbára tí wọ́n ní pé kọ́kọ́ wọn ṣáà máa wálé, kó dẹ̀ máa kọ́dọ̀ jọ tọ́jú ọmọ. Mi ì rí pé káwúsá ọkùnrin kọ́ ní obìnrin kọ́ fìtìnà tí ọkọ wọn rí bí Yorùbá àti Ìgbò ṣe ń fìtìnà tí ọkọ wọn. Kí ló dé tá a rí báyìí? Kí ló dé tá a rí báyìí? In terms of pé wọ́n gbéra wọn sókè, Haúsá ń gbéra wọn sókè. In terms of pé wọ́n ọkọ gbádùn ọmọ Haúsá tó bá fẹ́ wọn, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan náà fi yàtọ̀ sí wa. Kí ló dé tá a rí báyìí tá máa fi ọmọ àti wicked jù, àti burú jù? Inú wa ni èṣù ń gbé, inú wa ni èṣù ń gbé. Ẹ mú ọwọ́ ẹ dalé ọkùnrin lórí. Ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ, ẹ tún involve àwọn ìyá yín àtàwọn family yín kó ọkùnrin yẹn má lè gbérí. Tọkùnrin bá bímọ ẹyọ kan sínú family mi báyìí, ó ti ṣe orí burúkú nìyẹn, ó ti ṣìrìn, ayé ẹ ti wà stagnant, kò sí dynamism nínú ayé ẹ mọ́. Ayé ẹ máa dá dúró bí adágún omi ni. Ẹ ṣe rí báyìí, ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin Yorùbá obìnrin, ọ̀pọ̀lọpọ̀ yín, kò ṣe gbogbo yín o. Kí ló dé tẹ rí bẹ́ẹ̀? Obìnrin alálùbáríkà tí wà àti ọmọ ọkọ ẹ bá ní wàhálà, kò sí tó kan ẹ àwọn ọmọ. In fact, pé kó wá máa kó ní wá máa jà bó ṣe máa ní access sáwọn ọmọ ẹ ni. Irọ́ o, ẹ̀yin máa fẹ́ fi ọmọ bá ọkùnrin jà. Irú àwọn ọmọ tẹ bá ń ṣe bẹ́ẹ̀, wọn ò lè ṣoríire. Ẹ kọ́ rí pé ẹ ń fà lórí wọn, kò tóra wọn ni, torí ègún lẹ̀ ń fi sínú ayé wọn. Àwọn ọmọ tẹ́ ẹ bá ń fi bá ọkọ jà, tí kì í ṣe pé bí ọkọ tó kọwọ́ bọmọ nídìí, tí kì í ṣe ọkọ tó harass ọmọ, any children tó bá any child or you any pé òun lo àwọn ọmọ ẹ fi bá àwọn ọkọ jà, fi bá ọkọ jà, àwọn ọmọ yẹn ò lè láfọrí. Kì í ṣe pé tó lórí burúkú lọ́pọ̀lọpọ̀ obìnrin tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ ti gbé orí burúkú sínú ayé àwọn ọmọ yẹn, ẹ ti kórí burúkú bá àwọn ọmọ yẹn láyé.
Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Go and change. Change your ways. That's not the best way to fight your man. If you have any issue with the man, keep the children out of it. Don't prevent the father from having access to their children. The children belong to both of you. As much as you have 100% access to the children, the husband too should have. Ah, ẹ burú o. Mi mọ bẹ́ ṣe ń sùn, mi mọ bẹ́ ṣe ń jí, mi mọ ẹ̀mí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ẹ máa ní Jésù Jésù. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa fa. In fact, tó bá rí yín, wọ́n rí Jésù lára yín, àmọ́ oró inú yín ju tejò, oró owú yín ju tagbọ́n, oró inú yín ju tìkàmùdù, oró inú yín ká má tilẹ̀ sọ mọ́ ni. Ẹ lẹ́mìí Ọlọ́run nínú bó ṣe wù kó kéré mọ́. Ìmí àtẹ̀tún máa sọ fọ́mọ pé bàbá ẹ̀ ti kú. Ẹ̀yin gógó lẹ ti kú nínú ara, lẹ ti kú nínú ẹ̀mí tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹ lọ jáwọ́, ẹ lọ yíwà padà. Stop using the father or the children to fight the father. Stop it. Ìmí àdá wà níbi tí bóyá wà níbi tójú ọlọ́mọ òtọ́ àbí tí bàbá ò lè ní access sí, àrò bí òun ti gẹ̀gùn. Ọba tó lẹ̀mí, tó bá ní o ṣe wàhálà lórí àwọn ọmọ yẹn, tí Ọlọ́run dẹ̀ rí pé yẹ o ṣe wàhálà lórí àwọn ọmọ, tó dẹ̀ rí pé o mọ̀ọ́mọ̀ ń fi èrú gbàbùkún lórí àwọn ọmọ yẹn ni, tó o bá ṣọ́ra, àsìkò tó jẹ́ kó jẹun ọmọ yẹn á mú ẹ lọ. Á dìdí place, á place àwọn ọmọ yẹn sí position tó jẹ́ wípé o ṣẹ́ tó ṣe lẹ̀, bàbá wọn ló máa padà wá jẹ́, torí bàbá wọn á ní access sí wọn. Á dẹ̀ rọra fún ẹ ní nǹkan kékeré tó máa sìn láàrin few months, á dẹ̀ palẹ̀ mọ́ ẹ̀ ńlẹ̀, ló bá tán. Ó mì pé n tó ṣe o kò yẹ kó jẹ́ ń bẹ̀, torí pé o prevent ẹni tẹ́ ẹ jọ ní access sí ọmọ yẹn, o prevent wọn from o prevent ẹ from having access to the children. Ẹ lọ jáwọ́, ẹ lọ yíwà padà. Ẹ pàápàá ẹ̀yin Yorùbá àtẹ̀yìn aláwọ̀ míì, Haúsá nìkan ni mo yọ kúrò ń bẹ̀, nítorí a kì í gbọ́ rédè ràndanrandanrandan anywhere tó bá wà in the world. Haúsá obìnrin, kudos to you. À ń gbọ́ rubbish pẹ̀lú wọn, a kì í gbọ́. Wọn máa ń fọkọ lọ́kọ̀ balẹ̀. Àwa yìí náà ni àwa nípa mi kú sórí bẹ́ńbẹ́ sọ́kọ. Àwa yìí náà ni Haúsá obìnrin fi ọkọ lọ́kàn balẹ̀. Ẹ̀yin tó kọ ẹ ti burú jù, kẹ lọ kó sì dànù, kẹ lọ jáwọ́ nínú rọ́dọ̀rọ̀dàn. Ire o.